Wàhálà wà nítorí wípé ọ̀rọ̀ ètò ààbò tá a ti ń pariwo ẹ̀ tantan láti ọjọ́ yìí kò tí ì ròkun ìgbàgbé, àti pé àwọn tí wọ́n jẹ́ olùkọ́ àti akẹ́kọ̀ọ́ yẹn, wọ́n sì wà ní akóló àwọn aráabí, àwọn afẹ̀míṣòfò burúkú yìí. Ibo láwàá gbé ọ̀rọ̀ gbà báyìí? Ó ní ìbéèrè táwọn èèyàn ń bi èèyàn káàkiri. Ṣùgbọ́n ibi ọ̀rọ̀ dé yìí, mo kí yín bí ẹ tí wò wá jákèjádò àgbáyé. Ọ̀dẹ̀ òdòbí Tóbi Fásùgbà ló kọ mi o. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo à ń bí pẹ̀lú Prophet Fẹ́mi Wahab láti Madrid ní Spain. Mo kí yín, ẹ kú dédé àsìkò ìsà.
Mo kí yín, olóòtú, àti gbogbo àwọn tí ẹ jìjọ wà ní stúdíò àti gbogbo àwọn tó ń gbọ́ wa wò wá káàkiri àgbáńlá ayé.
Ẹ ṣeun.
Nàìjíríà sì máa dára, ilẹ̀ Yorùbá sì tò ní orúkọ Jésù, tó wá máa dáa, tó wá máa tò.
Àmín. Tọ́ níbi ọ̀rọ̀ dé yìí, ṣe ṣì wà ń bẹ̀ sà? Ṣe ẹ wà lójú òpó yẹn sà? Ṣe wà lójú òpó yẹn sà? Hello sà.
Mo wà pẹ̀lú yín.
Yes sà. Ní Nàìjíríà tá a wà lónìí, àwọn ìbéèrè kan wà tí mo kàn dúró tèmi náà bẹ̀rẹ̀ sí béèrè lọ́wọ́ ara mi. Bàbá ní àwò nígbà tí àwọn tí wọ́n jẹ́ afẹ̀míṣòfò ikú àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́, wọ́n béèrè ìbéèrè kan wípé ìjọba làwọn fẹ́ bá sọ̀rọ̀, àti pé àwọn fẹ́ kí ìjọba kó tú lára àwọn olórí àwọn èèyàn àwọn tó wà ní Agodi sílẹ̀. Ìbéèrè yẹn ń túmọ̀ sí pé àwọn afẹ̀míṣòfò kan pé bóyá ìjọba gbá wọn mú, wọ́n sì wà lágodi nìtúmẹ̀. Ibi tí ìbéèrè tí wàá jẹun ni pé àti ìfìgbà kan gbọ́ rí pé àwọn afẹ̀míṣòfò ṣe àkọlù sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Àkọ́kọ́ ọdún ẹ̀ tá a gbọ́ òní ti ìṣẹ̀lẹ̀ ìjọba ìbílẹ̀ Oríire tó wáyé. Ìbéèrè wa ni pé báwo ni àwọn afẹ̀míṣòfò ọ̀hún ṣe dé Agodi táwọn aráabí ń béèrè lọ́wọ́ ìjọba? Ibẹ̀ yẹn màá ti fẹ́ béèrè ìbéèrè lọ́wọ́ yín ní dédé àsìkò yìí, Prophet Fẹ́mi Wahab. Kí lẹ rò pé ó ń ṣẹlẹ̀ láàrin yẹn?
Ẹ ṣé, olóòtú. Ẹ̀rọ ètò ààbò àti pé àwọn tó ń mú tẹ́wọ̀n tẹ́ ò mọ̀ tẹ́lẹ̀, gbogbo ẹ̀ náà kan lára ló máa mọ̀. Gbogbo ọ̀rọ̀ wọ́n ṣe wàá sìn iṣẹ́ tẹ̀yìn ṣe ń sìn àpọ̀lọpọ̀ nǹkan ṣé àwọn rí lórí tẹ́gẹ́ fìlà sẹ́gbẹ́ kan sìn nǹkan tẹ́ ń ṣe látàárọ̀, ta ló mọ nǹkan tẹ́ ṣe kó tó di pé débi tẹ́ dé lé ní nìkan? So òkè làwọn èèyàn máa wò, nítorí lábẹ́lẹ̀ wọn lè rí. Ó dàbí iṣẹ́ tá à ń ṣe yìí ni èmi àmà sọ̀rọ̀ ránṣẹ́ Ọlọ́run, máa wọ́n báyìí. Ìgbà tó ń bá dímọ̀ ìjà ń bọ̀ lẹ́yìn wà, ìgbà tó àtàkì ẹbí wọn bọ̀ lẹ́yìn wà, ṣùgbọ́n bá fún wọn ní mọ́tò ń sìn ẹ̀ máa sọ. So bó ṣe rí exactly nìyẹn. Ṣe àpò iṣẹ́ tí wọ́n ní security ni kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe ẹ̀ lè mọ̀ yọ̀ ṣọ́jọ́ṣọ́ lọ tọ́wọ̀n bá rí wọn ní wí, àmọ́ nǹkan tó máa ti ṣe táwò tiẹ̀ ní gbọ́ rárá, tó dẹ̀ máa powerful, tẹ́ pé journalist lè má sí mẹ́ ńgbà yẹn. Ebi tí journalist báyìí lọ́ máa sọ jáde, tọ́wọ̀n bá ti rí oníròyìn wọn lè ṣe kankan náà. So àmọ́ iye nǹkan tó ń ṣe táwò mọ̀ tó ń rí, torí iṣẹ́ ọlọ́pàá lọ́pàá máa ṣe àtàwọn agbófinró táwò tiẹ̀ níhàn tí ò níhàn síta rárá. So tí mo kàn rí nìyẹn nípa ti ìbéèrè tẹ́ béèrè.
Ọ̀dà ìyẹn bẹ́ẹ̀, àwọn olóyè Sunday Adéyẹmọ Ìgbòho wọ́n ṣàkọlù lọ sí inú igbó Ọ̀yọ́ park yẹn. Ìgbà tí wọ́n dẹ̀ débẹ̀, wọ́n ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí wọnú igbó yẹn, àwọn arábí ṣàkọlù sí àwọn olóyè Sunday Ìgbòho. Wọ́n ní lára wọn ṣe ó farapa. Lóòótọ́ olóyè Sunday Ìgbòho ti jáde pé àwọn wà òkè, pé ara àwọn tí wọ́n farapa gan wọ́n ti wà òkè o. Ìgbésẹ̀ tí olóyè Sunday Ìgbòho ń gbé lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ pẹ̀lú bí wọ́n ṣe ń wọnú igbó yẹn, ṣé ẹ lérò pé ó máa sèso re? Torí àwọn kan sọ pé bẹ́ẹ̀ làwọn kan ní Ọlọ́run ṣeun o, torí yóò sèso re. Ṣé ẹ rò pé yóò sèso re?
Olótù, a ti sọ̀rọ̀ ibi ẹ̀ẹ̀mejì tí n bá ní ṣe mistake ní two programs. Báwo mo ṣe fẹ́ lo òwe yẹn? Ṣé rí o ò ṣe òní jẹ́ kẹ́ni tí ó ṣe ó ṣe, àwọn ló máa ń bàlújẹ́ jù. Ó sòsóore o, kò sòsóore o, ṣé bá tiẹ̀ ẹnìkan dìde.
Olóyè Ìgbòho ṣe dìde yẹn sí lọ́yọ̀ State, kẹ́nìkan dìde nílé, gbogbo state pátápátá kọjá mẹ́ta mẹ́rin bẹ́ẹ̀ ló dìde. At least mo rántí ìgbà yẹn tó máa máa ń gba ọdẹ ládùúgbò, wọn ò gba ọdẹ pé kó lọ fèsì olè tó gbọmọ dání bẹ́ẹ̀, kó lè fún wọn láti ó lè ti dé kẹ́nìbọ̀dé jáde o. Torí Yorùbá ní ó ní nǹkan tí ìbò sí tó ṣe nínú ìjà. Mi ní parọ́ fún yín, èèyàn bíi máa yẹn ṣùwọ̀n o, billionaire for that matter, kó dẹ̀ gbé rẹ̀ tí wọ́n máa lọ wọnú gbó kiri. Ṣé owó tó fẹ́ fi jẹun ni òní ni àbáṣọ tó fẹ́ wọ̀ ní òrówó rà? Kẹ́ bá lè mọ̀ pé nǹkan tó ń ṣe tẹ́lẹ̀ mi tó ń kàn sọ jákujàku nípa máa yẹn, mo kàn ń wò wọ́n ni o. Máa yẹn ń ṣe millionaire o, he is a billionaire. Ó dẹ̀ fi bílíọ̀nù sẹ́gbẹ̀ẹ́ kan, ó ní resident permit lápọ̀rọ̀ tó lọ jókòó sí àtàwọn ọmọ ẹ̀ tí wọ́n máa gbádùn. Ó dẹ̀ lọ jà fún ìlú ẹ̀. Àwọn kan tó ń sọ jákujàku wẹ́ bó ṣe yẹ kálukú mọ ni kó ṣe máa ṣe. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, olóòtú, àwa Yorùbá yìí, Ọlọ́run ló máa kó wa yọ, Ọlọ́run ló máa kó wa yọ. Ẹ wo Sunday Igboho níjọ́ tó ti ń ṣe tó ń ṣe, mi ò rò pé tanu bá OPC kankan rí tàbí Gani Adams, kò sọ̀rọ̀ wọn rí. Still yet àwọn èèyàn ń gbé wọn gbọ́ra wọn. Ṣe rí, a ò lè rí bákan náà. Ẹ jẹ́ ká understand, ẹni bá mọ dáadáa ṣe máa ṣe lọ, ẹni máa mọ tí ò dá ṣe máa ṣe lọ. Nígbà tó bá yá, ilẹ̀ á yàn ká. Ṣe rí, tá a fẹ́ kí ilẹ̀ Yorùbá kó wà òkè, ẹ jẹ́ ká unite, ẹ jẹ́ á gbàgbé ọ̀tẹ̀, ẹ má máa fẹ́ nǹkan lójú. Ẹ Gani Adams, ẹ kíní kan, ẹ Sunday Igboho kan, ẹni bá lè ṣe kó jáde, ẹni tí ò dẹ̀ lè ṣe ẹ fílẹ̀ yìí kọ́ lè fi joyè ẹ̀yẹ Ọ̀nà Kakanfò. Kí ló kàn wá? Ṣe rí, tí ọ̀rọ̀ bá rí báyìí, a gbọ́dọ̀ mójútó domain wa ni. Inú mi wá dùn pé torí ọlọ́pàá kan sọ̀rọ̀ kan lánàá ní Èkó ńbẹ̀ yẹn ni, wọ́n ní àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ṣe tó dáǹsì, tí wọ́n bá ti rí new new face ládùúgbò, wọ́n máa ń pe ọlọ́pàá. Nígbà táwọn débì kan, àwọn Mali wọ́n pọ̀ rẹpẹtẹ, àwọn ní wọ́n sábẹ̀ sí sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn á help lọ yẹ Yorùbá gan. Ẹ̀jẹ̀ àgbà ètò tó ń ṣe yẹn o, èmi fọwọ́ sí. Mo ti sọ ọ́ làmọ́ ìgbà nígbà rí GoFundMe tó bá ṣe, màá máa fowó sí every week, even every day táyé ẹ bá yọ, because ohun tí èèyàn bá ṣe ló máa gbà. Mi ì ṣe nítorí ẹnì kankan, torí Ọlọ́run ni. Olóyè Ìgbòho náà rí kò torí ẹnì kankan, torí Ọlọ́run tó fẹ́ jẹ, tó fẹ́ jẹ́ kọ́ ló ń wá kiri. Ṣùgbọ́n àánú àwọn èèyàn ló kàn ń ṣe, torí pé olówó kan láàrin oṣù 6, olóṣì gbogbo wọn. Ẹ má dá àwọn èèyàn lówó tó ń ṣe ẹ̀mí lọ́wọ́ sí, torí pé kí ni, ẹ̀mí ara ẹ̀ ló fi lélẹ̀, ẹ̀mí ara ẹ̀ ló ń risk. Tó bá kú lẹ́nìí, kò ní wá bẹ́ẹ̀ nìkan ní wa lọ́la pé àwọn ọmọ ìnáwó bẹ́ẹ̀ nìkan lọ́ka fáwọn lówó káwọn fi ṣe nǹkan kan. Ó ń risk ni. Kò yẹ ká máa tún máa sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn mọ́, ẹ ká máa praise ẹ̀ ni, ó yẹ ká máa praise ẹ̀ ni. Kò ṣáà ṣe sójà, wọ́n dẹ̀ ṣe ń ṣe sí mọ́ láìkẹ́, wọ́n dẹ̀ kí wọ́n yan ọlọ́pàá tẹ̀lé wọn. Ní tí mo sọ níjọ́ kínní àná nìyẹn, kán fún wọn ní backing pẹ̀lú ọlọ́pàá, ní tó ń pè ní vigilante group nìyẹn. Bọ́n ṣe ń ṣe káàkiri sí nìyẹn, á lè help, torí àwọn máa lo nǹkan ìbílẹ̀. Àwọn ọlọ́pàá dẹ̀ rèé, wọ́n máa gbé mọ́tò wà sophisticated dání. Kò dẹ̀ pé wọ́n máa ké ta ọlọ́pàá yàn, ta ló mú ẹran débẹ̀, ta ló ròpù wọn, èèyàn ní sí mbẹ̀. Iṣẹ́ tó jẹ́ legal náà ń ṣe. K'anybody ẹni wàá mọ̀ pé tó ń ṣe òdà kó bẹ̀rẹ̀ ti tiẹ̀. Abacha máa bá lọ nìyẹn ni. Ẹni tó wà lóyìnbó lè ẹ̀rù ń bà láti lọ sílé, àtúwà lẹ́gbọ̀n ẹ̀rù ń bà wọ́n, wọn ọ̀rọ̀ oúnjẹ jẹun tún wà pẹ̀lú ìpáyà. Ẹ má da àwọn èèyàn lóhùn, àwọn ọ̀tá lọ síwájú nìyẹn o. Àwọn tó dẹ̀ ń sọ kìíní ju àwọn tó ń ṣe ẹ̀yà Yorùbá tó kọ́tọ́ gbọ́ Yorùbá ni. Ọmọ Yorùbá gidi ò ní sọ pé tí máa yẹn ṣe ò dáa. Òótọ́ mo sọ fún yín, ọmọ Yorùbá gidi o, ní ti tèmi o, mi ò mọ̀ ọ́ rí, mi rẹ̀ rẹ́dì láti mọ̀ tó lọ́n bá ka kádàrà kan máa mọ́ra. Ṣùgbọ́n kí ẹ máa blame ẹni tó fi ẹ̀mí ara ẹ̀ sílẹ̀ tí ò gbowó lọ́wọ́ anybody, no, it's uncalled for. I don't like that kind of people that discriminating that man. Kò make sense. Billionaire for that matter, olówó kì í fẹ́ kùnà, òun dẹ̀ fẹ̀mí ara ẹ̀ lélẹ̀. Tẹ́ bá yìnbọn fún, tó bá pa ńkọ́? Ẹja máa gbórí fún tó bá ń ṣe nǹkan kò dáa. So tí mo rí nìyẹn, olótù.
Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ báyìí láàárín àwọn tí wọ́n ń jiyàn gbé, tí wọ́n ń fẹ̀mí ṣòfò, ṣáà lè sọ wípé ní tòótọ́ àtòdodo ìjọba mọ̀ ń pẹ́ gan?
Mọ̀ ń pa ẹ̀ níbi báwo?
Gẹ́gẹ́ báwọn èèyàn ṣe ń sọ, àwọn èèyàn kan sọ wípé ìjọba mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀, torí tẹ́ bá rántí, adarí Nàìjíríà ń gbà kan sọ pé bẹ́ẹ̀ bá rí sùmọ̀mí, ìgbésùmọ̀mí tó bá ti ju wákàtí bóyá 48 àbí nǹkan, wípé ìjọba mọ̀ ń pẹ̀. Ṣáfẹ́ sọ pé ìjọba mọ̀ ń pẹ̀ náà?
Tẹ́rí èyí tí yẹn sọ, èrò títí ẹ̀ nìyẹn. Ṣé ń gbọ́?
Èrò ti tiẹ̀ òun ló sọ yẹn. A sọ pé 100% ló fi correct. Ṣe rí ìjọba mọ̀ nípa ìta ń sọ ni pé wọ́n máa ń ní security reports pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ń ṣẹlẹ̀. Mọ̀ nípa ẹ̀ náà nìyẹn. Another mọ̀ nípa ẹ̀ ni pé wọ́n mọ àwọn ará bíi wọ́n dẹ̀ mọ̀ ibi tán wà, wọ́n ṣe kankan sí ni. Another mọ̀ nípa ẹ̀ ni pé àwọn gangan ló ṣe recruit wọn kọ́ máa lọ ṣe nǹkan yẹn. Ni mo ṣe ń pé, ni mo ṣe ń bèrè pé mọ̀ nípa ẹ̀ bíi báwo. Ká wá lọ sí oríṣiríṣi ọ̀nà. Alákọ̀ọ́kọ́ ni pé, ṣe rí olóòtú, tí a bá tú gbogbo nǹkan ìdílé tán pátápátá, ó máa tabala lé, ó máa tabara oko. Ṣé ń gbọ́ mi dáadáa? Ó máa tabara lé, torí nígbà míì tí bá ń sọ̀rọ̀ mi fẹ́ délẹ̀, torí gbogbo àwọn ọmọ tó wà ń tàǹsì ọ̀kankan mi wà tí ò yé wọn, wọ́n kéré.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn tó dẹ̀ kéré náà rèé, condition tí mẹ́rin máa ronú ìrònú òdì. Ẹ jẹ́ ká lọ báyìí, ẹ jẹ́ ká lọ báyìí, olótù. Tí a bá ń sọ̀rọ̀ àwọn ọba aláyé lè nílẹ̀ Yorùbá, ta ló downgrade wọn lọlẹ̀? Ó bẹ̀rẹ̀ láti rí ọba bàbá Awólọ́wọ̀. Ṣé mo yí àti mo sọ yìí tó downgrade Aláàfin Ọ̀yọ́? Ẹ rántí tọrọ lóye. Ẹ máa wo ọ̀dọ̀ gọ́ọ̀mẹ̀ntì kí ni ẹ ti wá o. Bó ṣe lágbára tó ní ọba ilẹ̀ Yorùbá o, is local government ló san salary ẹ̀. Mo fi pé ẹ̀ ń fi èdè ṣé mo pé irú nǹkan ẹ̀ lásán gan, àwọn náà wọ́n á máa wọ́n kàn ṣe kíní ẹnu wọn ò dùn because wọ́n rí i pé respect yẹn wọ́n ti gbà lọ́wọ́ àwọn. Now, tá a bá wá ń sọ̀rọ̀, ìbéèrè tẹ́ béèrè nípa nǹkan tó ń ṣẹlẹ̀ nípa ètò ààbò, ṣe rí, tí ẹ bá wò dáadáa, bàbá Ọbásanjọ́ yìí, ọdún wo ló ti kúrò ń bẹ̀rẹ̀ sí? Pé security orí ẹ̀ ló ti bẹ̀rẹ̀, insecurity orí ẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ kínní yìí. Èèyàn kan sọ̀rọ̀ kan gbà, ó dùn mí pé mi ò ní record yóò, fóònù tí mo ló gbà ti bàjẹ́, ó ti pẹ́. Ó ní sàríà tí bàbá yìí fàyè gbà ní àwọn state kan ní ilẹ̀ Haúsá ẹ̀, ohun tó máa bí òní dá o. Ṣe ìporí ẹ̀ ní lọ́ọ̀ ti pín sí méjì, àbí ẹ̀ náà sámọ̀ orí bàbá yìí ló ti pín sí méjì tó ń ṣe sàríà. Now, ó ṣe máa lo lọ́ọ̀ méjì nílùú kan. Up till now, wọ́n sì ní Hisbah ní àwọn ibìkan ilẹ̀ Haúsá tó ń lo òfin míì. Níbo ló ti country wo lẹ́tí ló ti ń ṣerú ẹ̀? Bàbá yẹn, orí bàbá yẹn ló ti bẹ̀rẹ̀ o. Èmi àti yín wà láyé o nígbà tí president ìlú wa kan tó ń sọ pé fight against Boko Haram is fight against North. Anybody sọ pé lóòótọ́ ni. Olóyè Sunday Igboho, nígbà tó sọ̀rọ̀ kan ní Igboho tó fún wọn ní ultimatum, ṣe bí àwọn Arẹwà jáde, consultative forum tí wọ́n ní tó bẹ̀rẹ̀ sí fún ní wọ́nì. Ṣé ọ̀rọ̀ nìyẹn, olótù? Àwọn nǹkan kan wà tó somọ́ra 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 somọ́ra. Ẹ má dẹ̀ jẹ́ ń parọ́ fún yín, olótù. Olórí ṣòro ṣe o. Ẹni tí ò bá ń ṣe olórí tó yẹ tó ń bá bẹ̀ sí comment, máa kàn wò báyìí, followers yàtọ̀ sí leader o. Ṣe rí leader, n ta kó sórí pọ̀ o, n ta ń fotí kọ́ pọ̀, n ta ń finú rò pọ̀. Leadership is not an easy task. Lára àwọn tẹjọ́ ń dámọ̀ràn báyìí, saboteur ló kún bẹ̀, abẹ́ ìgbẹ́gbọ́jẹ́ àwọn náà kún bẹ̀ o, olótú.
Àgbọ́yé.
Olórí ṣòro ṣe. Nǹkan kan máa jọ sọ báyìí, àwọn tẹjọ́ ń sọ náà, àwọn kan ló máa lọ bá ọ̀dà. Ṣé ní ìdí mo discover ń lóyìnbó yìí ni pé wọ́n jọ máa ń ronú bákan náà, wọ́n jọ máa ń gba ọ̀nà kan náà, ṣùgbọ́n ọ̀dọ́ ti wà, ọ̀pọ̀lọpọ̀ èèyàn tara wọn náà ń rò. Tó bá dẹ̀ ṣọ́ra, máa ń sọ kinní kan, everybody now is a cameraman or journalist. Everybody. Tó o bá ṣọ́ra, nǹkan tó sọ yẹn, wọ́n á dẹ̀ lọ edit díẹ̀ nú ẹ̀, ohun tí lágbájá sọ, mi tó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀, mi tó parí ẹ̀ sí, wọn ní débẹ̀ o. Wọ́n dẹ̀ ní ọgbọ́n náà fi ń lo ilé ayé. Àwọn ìjọba wọn níṣẹ́ ṣe, ṣùgbọ́n olótù, àwọn ọ̀rọ̀ kan wà tí màá sọ fún yín lẹ́nu. Tí Yorùbá bá lọ jẹ́ kí ìjọba kó bọ́ lọ́wọ́ Tinubu, Sunday Igboho tẹ̀ ń wò yẹn sìn, tá pé Haúsá ló wà ń bẹ̀, àbẹ́yà mi kò lè ṣe ohun tó ń ṣe yẹn o. Àwọn afárádá ni o, á ti burú jù báyìí lọ. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Tí a bá lọ fi ẹ̀tanú ṣe, Ebi ń pa mí ni, kinní kan ń ṣe gbá ni. Máa yẹn, ó mọ ohun tó ń ṣe o. Tí ó bá ìpadà wọ bẹ̀yìn sìn tó mọ̀ kó wọn ò nídìí ọmọ lọ́jọ́ iwájú, ẹ̀rí nǹkan tó máa ṣe. Èmo sọ bẹ́ẹ̀ fún yín. Ọgbọ́n ló fi ń ṣe é ni, ọgbọ́n. Ṣùgbọ́n bẹ́ẹ̀ mi èèyàn ṣe ń ṣòfò yẹn ò dáa. Torí mi ní parọ́ fún yín, àwọn ọmọ kéékèèké tó wà nínú igbó yẹn, ọmọ kéékèèké, ọmọ ọdún 2, ah, olótù, ó bá ní lọ́kàn jẹ́ o, ó bá ní lọ́kàn jẹ́. Ṣùgbọ́n Ọlọ́run sọ fún mi pé gbogbo ẹ̀ máa ṣẹ́tù. Ṣùgbọ́n kí Yorùbá ká ṣẹlẹ̀ wa lọ́kàn, ká dẹ̀ wà vigilant, ká máa ké jáde. Mo ló ń lọ, ta ló mọ̀ ń bí, mo ló ń gbé ń bí? Ìbẹ̀rù á máa wà. Ṣe bí Lagos ń sìn, Lagos State àti Ogun State, wọ́n ti team up fún security operations, gbogbo onígbó ẹ̀ náà ti flush. Wọ́n ṣe mẹ́rin 2 months ago láyé ìjọba àná tí wọ́n lè ṣerú ẹ̀, wọ́n lè ṣe é. Ara àṣeyọrí náà nìyẹn. Ṣùgbọ́n àwa tó kù tá wà nílẹ̀ ìlú yẹn, nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ á máa sọ̀rọ̀ jáde. Ẹ̀ tí wọ́n bá dẹ̀ ń gbà àwọn èèyàn sínú ilé, ẹ máa profile wọn. Ẹ yé gbà àwọn àjòjì sílé. Ire ibẹ̀ ju bí ibẹ̀ lọ, sorry, ibi ibẹ̀ ju ire ibẹ̀ lọ, because àwọn náà máa mú ibi tẹ́ ń gbé, àwọn náà máa bá náà máa fáwọn èèyàn lọ́wọ́ láti wá ka yín mọ́lé lóru. So a gbọ́dọ̀ wà very careful, ká dẹ̀ máa fi tẹ̀lẹ́yà tẹlẹ́sìnmẹ̀sìn, tìlú sílùú, ká máa fi ṣe, torí Yorùbá, we are one, we are one. Ẹnìkan jọmọ Iléṣà, ẹnìkan jọmọ Ìjẹ̀bú, Yorùbá la jọ ń sọ. Wọn Yorùbá kan náà ní wá, wọn lè gbé gbogbo sílùú kan náà. So tí mo kàn fẹ́ sọ pẹ̀lú nǹkan tẹ́ sọ nìyẹn, olótùú.
Dà nígbà tí wọ́n report lórí bí nǹkan ṣe lọ nínú igbó yẹn táwọn olóyè Sunday Igboho wọ̀, Mr Wisdom, wọ́n report wípé kódà àwọn ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ọlọ́pàá, DSS, àwọn ọmọ ológun. Wọ́n á tún mẹ́nu bà àwọn kan, wọ́n ní pẹ̀lú àwọn olórí Fúlàní kan, pé in fact àwọn ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú wọn. Ṣé ẹ rò pé ṣíṣiṣẹ́ pẹ̀lú Fúlàní yẹn, ṣé ẹ rò pé ó máa múnádóko àbí ó sì máa kù díẹ̀ káàtó? Kí lèrò tiyín pẹ̀lú ẹ̀?
Mo ti sọ fún yín rí, wọ́n máa ń Fúlàní tẹ́lẹ̀, bàbá tó bí mi lọ́mọ ló train wọn ní school. Bàbá tèmi, èmi ò tiẹ̀, mo kéré, mo kàn rí pé secondary school, ìkan wá ṣe IT, ó kàn dárúkọ mi pé mo ti mọ. Ó wá ní bá délé sọ fún bàbá mi báyìí báyìí. Bàbá mi, ṣé mi ò rántí ẹ̀mí dàda ni mo rántí mi tí mo wà lọ́mọ ọdún 2, òun dẹ̀ rántí mi. In fact, nígbà yẹn wọ́n máa ń fún mi lówó, wọ́n máa ń fà mí mọ́ra. Wọ́n fàyọ́ ń bẹ̀ ni pé ṣe rí ibi tí a ti ṣe mistake, àwọn tó dẹ̀ ṣe mistake yẹn jù, àwọn ẹ̀yà, àwọn ará òkè ọ̀yà ni. Ṣe rí àárín àwọn Haúsá mo dàgbà sí, mo súnmọ́ wọn gan. Àwọn tó pọ̀ ní àwọn ọ̀rẹ́ mi jù, Ìgbò ni, Ìgbò ni wọ́n. Mo mọ̀ wá wọn dáadáa. Ṣe rí àwọn Haúsá, ibi tó gbà wọ́n sí wọn lára ń bí ẹ̀sìn ni, níbi ẹ̀sìn ló gbà wọ́n sí wọn lára àwọn Fúlàní. Bẹ́ẹ̀ ni, ẹ̀sìn ló gbà wọ́n sí wọn lára. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, Saudi Arabia tẹ̀sìn ti wá, wọ́n mà ní border. Bahrain gbogbo wọn ló mà ní border. Wọn ti kọ́ ọmọ ìyá ẹ̀sìn kan lẹ́nìkan. Morocco mà ní border. A máa ń gba nǹkan mọ́ nǹkan lọ́dọ̀ wa ni. Ṣé wá rí àwọn Fúlàní náà, pé gbogbo náà ló burú, ṣùgbọ́n níbi ká máa pa ń wá àjẹgbodò, ó ń wẹ́ni kúnra. Wọ́n ti kó ti Niger wá, wọ́n ti kó ti Mali wá, wọ́n ti kó Burkina Faso wá, ẹnu ọ̀ wá ká wọn mọ́. Lójú àwọn àtàwọn dẹ̀ rí wọn sìn, à ń rí wọn pé kan náà, because èdè kan náà jọ ń sọ. Wọ́n dàbí pé mo ṣe wà yín sìn yẹ pé ìyàwó tèmi ò kí ń ṣe Yorùbá. Tí ọkọ bá ń sọ Yorùbá sì, mo lè pé màá ní Ìbàdàn nílé ìyá níbà lèmi ṣe mọ̀, màá ní Yorùbá tó sọ náà, ṣé bí Yorùbá kan náà, Yorùbá kan náà kọ́? Ah, ṣé mọ̀ pé lójú àwọn àsìn tó bá ń sọ Haúsá, àwọn Haúsá yẹn máa mọ̀ pé, ah, this is Hausa Kano, this is Hausa Gani. Wọ́n máa ń sọ fún mi. Tí bàbá rẹ̀ kọ́ àná ṣe mọ̀, bàbá rẹ̀ kọ́ àná ṣe mọ̀ tí Jẹ̀bú bá ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rẹ̀ ìtàn sọ òótọ́. Ṣùgbọ́n àwọn wọ́n rí àwọn Haúsá ìlú tó àwọn tó kù yẹn tó bá wá yẹn gẹ́gẹ́ bíi pé wọ́n máa lò wọ́n lọ́jọ́ iwájú fún defence, because population Fúlàní kéré yóò ní Nàìjíríà. Torí àwọn tí wọ́n pè wọ́n ní Hausa Fúlàní, nothing like that. Hausa is Hausa, Fúlàní is Fúlàní.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò app ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boy. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tún jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Bẹ́ẹ̀. Hello.
Yes sir. Ẹ tẹ̀síwájú.
Network yẹn tọ́ lọ́dọ̀ yín bẹ́ẹ̀. Torí ẹ̀ ní ṣe kọ́ mo kó máa connect padà.
But fèsì yẹn ti jáde. Tá?
Kí lẹ wí? Mo kó máa connect padà.
Ẹ tẹ̀síwájú.
So mo fẹ́ fàyọ̀ ńbẹ̀ ni pé àwọn ló pa á tí wọ́n fi rí báyìí. Àwọn náà kó ẹran mérò tó lè pé káwọn lè lérò lẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ Haúsá tá à ń wò yẹn, ọ̀pọ̀lọpọ̀ ń pọ̀ ní Haúsá Fúlàní bòròró, wọ́n ń ṣọmọ Nàìjíríà rárá. Bẹ́ẹ̀ tí táwọn bá ń rí wọn, àwọn ni wọn ké Fúlàní ni wọ́n. Àwọn Fúlàní ẹgbẹ́ wọn pé wọ́n ń ṣe àwọn èèyàn àwọn wá ìtàn tó ṣe ké jáde. Tèmi ń sọ fún wọn nìyẹn. Ẹ̀yin náà kọ́kọ́ máa fọra yín mọ́ láàrin ara yín náà. Bẹ̀tẹ̀ bá tí wọ́n wọ́n kó máa padà wúlò fún yín, wọ́n á máa kó bá yín. Ibi kò sí ìlú tí gàá ò sí wàtà kékeré náà tá a máa ń rọra wàrà ńbẹ̀, tá a máa ń ta bómú fún wọn. Kò sí ìlú tí gàá ò sí náà. Wọn à ń bára wa jà. Wọ́n máa ń dẹrẹ wọn láti alẹ́ tí àlà oko báyìí lọ ni. Wọn bẹ́ẹ̀ nìkan kan jà. Kódà mí àpá ẹran á tún fún wa. Á pa bí ehoro kankan. Alọ́rẹ́ mi gba àparò yìí á fún ẹ. So bá ṣe bá nìyẹn. Ṣùgbọ́n àtàwọn kẹrọ mérò olùgbò mi bẹ̀ sí wọlé, táwọn náà lè challenge wọn, tó ń wò kí wọ́n máa jẹ́ bí weapon fáwọn lọ́jọ́ iwájú. Òbí tá a bára wa nìyẹn. So tó bá kó wọn mọ́ra ń sìn, ó ṣeé ṣe kẹ́ pé àwọn tí wọ́n ní conscience nínú wọn, ṣùgbọ́n èmi ò rò kó make sense. Torí pé kí ni, ilẹ̀ Yorùbá la fẹ́ protect, kò ń ṣe gbogbo Nàìjíríà. Yorùbá lẹ́yìn kó jẹ́ vigilante ìlú ẹ̀, kó dẹ̀ pé àwọn agbófinró láti support wọn. Tó ti yẹ yín sìn, gbájẹ́lẹ̀ Haúsá náà rèé, àbílẹ̀ Fúlàní, Fúlàní lẹ́yìn kó jẹ́ vigilante ìlú ẹ̀, kọ́pọ̀ ọlọ́pàá kó support wọn. Ṣùgbọ́n kọ́ ẹ pé àwọn kọ́lẹ̀ tó ń wá lẹ́wà láàrin ó rí bákan lójú ti tèmi o, because wọ́n sọ pé vigilante wọ́n dàbí ọdẹ tó ń dáàbò bò lú ẹ̀ ni. Bẹ́ẹ̀ o kì í ṣèlú mi, o rẹ̀ kì í ṣèjọba, kó à ń tiẹ̀ ń bẹ̀. So àwọn náà mọ tán rí bẹ̀. Tèmi tèmi, èmi ò rí làákà ẹnu yẹn. So tí mo lè sọ nìyẹn, olótù.
Ó túmọ̀ sí pé àlàyé yín báyẹn ń try láti sọ wípé bí Fúlàní ṣe wà láàrin wọn yẹn, ó kù díẹ̀ káàtó.
Kó ṣe Fúlàní máa ṣe figi ọ dàbí wọ́n ní olórin kọ́kọrin, ó ní àlejò lè wà kò lè pọ̀ kó kàn jọmọ onílé lọ. Àlejò dẹ̀rẹ̀ kò lè mọ sàrí àfọ́jú. Ìlú àwọn tá à ń sọ yìí, Sunday Igboho tá a fẹ́ categorize wọn security, wọn á pè wọn vigilante group. Vigilante group dẹ̀rẹ̀, aráàlú yẹn lọ́sàn máa ń jẹ́ bẹ́ẹ̀. Kájòjì kan tètè dé wá kó ló máa jẹ́ vigilante nílùú onílùú, ìyẹn ó rí bákan. Ó lè lọ sí ìlú tiẹ̀ lọ́kọ́ lọ bẹ̀rẹ̀ yẹn kí gọ́ọ̀mẹ̀ntì fún support bẹ́ẹ̀ kó máa ṣe nílùú onílùú yẹn. Èmi ò torí pé tẹ́ bá ṣàkíyèsí ohun tó túbọ̀ ń fa security púpọ̀ ní Nàìjíríà ni pé mo sọ fún yín last time tá a sọ̀rọ̀, almost 700 and something repentant Boko Haram náà dà padà sí àárín ìlú pé wọ́n ti repent. Tẹ máa wò lọ wò ń bọ̀ ń sìn àánú tó ń gbẹ ìgbẹ́bọ jẹ́ tó tún lọ ń kó bá wọn tó ti yé yín sìn. Ṣe rí bẹ́ẹ̀ kàtó wà lọ wá ń ṣe bẹ́ẹ̀ láàrin àwọn àṣìfìlíà náà pé kí wọ́n ṣe vigilante láàrin wa, ó dangerous. Me, I'm not 100% support it. So tí mo rí nìyẹn, olóòtú.
Ọ̀dà inú igbó yẹn, wọ́n wá gold ńbẹ̀. Ìgbà táwọn olóyè Sunday Igboho débẹ̀, wọ́n ní wọ́n wá gold pé àwọn àwògbé irú kí ni gbogbo eléyìí sà. Gold tí wọ́n wà yẹn, wọ́n ní àwọn aráabí náà ló wà nídìí ẹ̀. Ṣáà lè sọ pé ìjọba mọ̀ sí?
Olóòtú, Wọ́n bá ń sọ pé ìjọba tóbi o, bẹ́ẹ̀ tí wọ́n mọ̀ sí èyí tó wá mọ̀ sí nínú wọn la lè sọ. Federal, state, local, títí yẹn sí kò sí ní kí àwọn mẹ́ta má mọ̀ sí. Tọ́wá ní kápẹ́ Tinubu ni, a lè jẹ̀bi. Tọ́wá sọ pé ti Ṣèyí Mákindé ni, tọ̀yọ́ mò ń sọ o, a lè jẹ̀bi. Tọ́wá sọ kí local government yẹn ni, ṣùgbọ́n ìjọba mọ̀ sí èyí tó wá jẹ́ nínú wọn yẹn ló jẹ́ pé ẹ wo, wọ́n gbọ́dọ̀ tó òfin Nàìjíríà tó, kẹ́nìkankan má kọjá òfin, kódà kó máa serve lọ́wọ́, kó wà níjọba, tó bá ṣe ohun tí ò dáa, tó dẹ̀ prọ́n dẹ̀ proof ẹ̀ báyìí, kán remove immunity ńlá ìfẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀, kán dẹ̀ bẹ̀rẹ̀ sí ní probe ẹ̀. Tó bá ti ṣe Nàìjíríà, rò pé ó lè settle. Ẹ ṣe máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn sìn láàrin ìlú níbẹ̀ yẹn, torí ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣẹlẹ̀ tí mi gbọ́ nígbà tí mo ka àwọn nǹkan ni pé tó bá ti rí nǹkan àlùmọ́ọ́nì wà nílùú kan, wọ́n máa ń dabẹ̀ ẹ́ lu, wọ́n máa dabẹ̀ kán lè lé àwọn èèyàn kúrò lè pàṣírí wọn ò ní tú. Wọ́n ní tó bá táwà máa ń ṣe jù nìyẹn tí mi gbọ́ o. Mi ò tí ì ṣèwádìí kọjá bí tí mo ti gbọ́ yẹn pé wọ́n ṣe ṣe ní wọ́n ní kí ló kọ́ sọ ADC Abacha gbà yẹn, Mustapha, wọ́n lòun lọ́kọ́ sọ ọ̀rọ̀ yẹn. So tó bá yẹ kí bẹ́ẹ̀ bá ní kò sí pé ìjọba ò ní mọ̀ sí, ṣùgbọ́n ètò wa jẹ́ náà ìjọba yẹn, bóyá tòkè ni o, bóyá ti ìpínlẹ̀ ni o, bóyá ti ìbílẹ̀ ni, Ọlọ́run nìkan ló mọ̀ yẹn. Ṣùgbọ́n Nàìjíríà, à ń tanra wa púpọ̀ jù, à ń parọ́ fúnra wa, which is very bad. Ẹ wo olótú, mo sọ̀rọ̀ kan fi ń jọ kan, àwọn kan pè mí, wọ́n rẹ́rìn. Ṣe rí ẹnìkan sọ̀rọ̀ kan fún mi ń jọ kan tó ń wò kì í ṣe Yorùbá, ó lóun believe pé ìjọba ẹ̀kọ́ tó ń pè air fire, òun believe pé àwa dúdú la máa pọ̀ ńbẹ̀, àwa la máa born again, la máa parọ́, àwa la máa born again, la máa ṣe ohun tí ò dá. Ó lóyìnbó ò ní láti born again kó tó mọ kó tó ṣe dáadáa sí ẹ̀. Tí òyìnbó bá like, I don't like you. Wọ́n dẹ̀ like, I like ẹ̀ pátápátá ni, ṣùgbọ́n wa a lè máa pretend ni. Àwọn àǹfẹ̀mí èèyàn, à ń fẹ̀mí èèyàn, à ń fẹ̀mí èèyàn dí góòlù àbí kí náà ń wà ń bẹ̀. Ọlọ́run á ṣàánú wa o, olótù.
Ó dà, irú ẹkùn wọ́n sì nílò àwọn èèyàn sí bọ́dẹ̀ ṣe nílò àwọn èèyàn sí, àwọn èèyàn tí ní ó sàn kọ́pọ̀lọpọ̀ ọmọ Yorùbá lọ fìfẹ́ hàn sí olóyè Sunday Igboho nípa dídarapọ̀ mọ́ ìrù ẹkùn. Wọ́n á fẹ́ béèrè wípé ká ní ẹ láǹfààní láti wà nílé, ṣé ẹ lè darapọ̀ mọ́ ìrù ẹkùn tí wọ́n ń sáré àlàáfíà fúnlẹ̀ Yorùbá lásìkò yìí?
Ẹ ṣe, olótù. Tógun bá ṣẹlẹ̀ ńlùú kan, wọ́n máa ń béèrè fún voluntary recruitment títí eyín sìn. Ṣe wá rí àti darapọ̀ mọ́ ẹ̀kọ́ ló matter. Kí ni wọ́n gangan ń ṣe? Ṣé ò ní affect nǹkan tí mo sọ yẹn sìn? Ó dàbí kan ní pé kán máa ṣe nǹkan kan pé anybody fẹ́ travel lọ síbì kan, kó doctor wá lóun náà fẹ́ lọ, tó dẹ̀ pé àwọn tó sì kí wà lọ́sípítù sẹ́yìn mọ̀ pé n tó fẹ́ lọ ṣe yẹn, ó máa ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan ju n tó ń rò lọ. Iṣẹ́ tí kálukú bá ń ṣe ló matter. Ṣé irú nǹkan tí ń sọ yẹn ń sìn, ṣé ń tẹ́ pé, let me say the person now, iṣẹ́ tó ń ṣe ló fi ń bọ́mọ, ló fi ń bọ́yàwó, kò dẹ̀ lọ́kọ àbí kò níyàwó mọ́, ló fi ṣe gbogbo nǹkan tẹ́lẹ̀, àwọn máa tọ́jú àwọn ọmọ tí ò bá sílé. So tí n bá wà ní position ẹ̀ wá tí mi ṣe lè ṣe, mo ti ń sọ sí pé kọ́ bá ṣe go tí mo lè ṣe bí mo ṣe wà sí, tó bá ṣe GoFundMe, ìjọba lágbára máa support wọn. Ṣùgbọ́n sìn gbogbo àwọn tó ń depend lé mi lórí lé ní mo ti tíṣì darí, mo ti sọ fún yàrá ẹ máa yà fún appointment, wọ́n pọ̀ rẹpẹtẹ, eléyìí tí nǹkan ń ṣe, eléyìí tí gbà ṣàlà, eléyìí tá. So àwọn olókè á ló máa jẹ́ fètè àwọn yẹn. Àyèyàn náà mo help ń bẹ̀ yẹn, èèyàn náà mo help ń bí bẹ̀. Tí n bá wà láàyè ẹ̀, why not? Mo lè ṣe. Ṣùgbọ́n tí n bá sí láàyè ẹ̀, màá máa fún wọn ní àdúrà, màá dẹ̀ máa fi wọn bá gbá tí n bá ní lówó, màá fi support wọn. Tí mo lè sọ sí yẹn ni ó depend lórí iṣẹ́ kálukú bá ń ṣe, ló dé bá mi bó ṣe máa ṣe. Tẹ́tọ́ bá jẹ́ ọmọ Yorùbá tàtà ó tẹ́ pé kò ní ọkàn déédéé pé wọ́n lọ bẹ̀tẹ́ kò mọ̀ kó ráyè, mi ò rí sí òfin lè ṣe. Àlọ́ tí wọ́n bá ní àlàáfíà ara tó péye, ó tún lè fà á.
Àwọn ọmọ Fúlàní kan ń lérí sí olóyè Sunday Igboho lọ́tùn lósì, kò dẹ̀ tí ì dáwọ́ dúró. Ṣé ká ní ẹnu lásán ni àwọn yẹn kàn ń jẹnu, wọ́n kàn ń jẹnu lásán, àbí wọ́n mì ní ẹ̀ ṣàlọ́, wọ́n mì ní ẹ̀ lóòótọ́ gbójú bá pofírí?
Olótù, ilé bàbá wa la wà náà. Ẹni bá wọn kó lórí wọn sáà lọ sílùú wọn lọ máa bá wọn sọ ìlú kálukú ní bàbá ẹ ló fẹ́ tún ṣe ìfẹ́ nígbà lórí bàbá ló lè fẹ́ nu ara ẹ̀ sọ. Ṣé rí mò ń sọ lẹ́ẹ̀kan pẹ̀lú lórí nìyẹn. Tẹ bá ṣe olórí bá jẹ́ lórí sí pé ká gbọ́dẹ o, Ẹni bá ń jalè láàrin, inú ò ní dùn sí. Ìbájú lórí sí pé ẹ ká máa tilẹ̀kùn gbogbo àdúgbò láago 12, ẹ tí ń rìn di òru, tó ń wáyàwó yàwó kiri, tó ń wá, tó ń yàlè kiri, inú ò ní dùn sí. So olórí akọ̀dédé decide ń wá wọn ẹ̀ kò gbọ́, wọn ẹ̀ kò má gbọ́. So ìtàwọn ń sọ yẹn, wọ́n kàn jẹnu wọn ń yà ni. Àwọn èèyàn ń pa àwọn èèyàn yẹn nìkan, ó lóun fẹ́ protect wọn, ó ní tó ń ṣe ò dáa, kódà lájú ẹlẹ́kítà ló máa wọ̀. So àwọn èèyàn mọ nǹkan tó ń ṣe. Èmi ò rí ẹ̀ sọ̀rọ̀ ìbọn wọn pupa kan báyìí, mo rí ẹnìkan send ẹ̀ sí mi. Ẹ̀ olótú, to be a leader is not easy. Èèyàn kan send kinní kan sí mi ní 3 days ago. Ó ní ẹ̀yin pásítọ̀, ẹ̀yin pásítọ̀, wọ́n wá gbé ìyàwó Tinubu sí ẹni á máa lọ tàkàrà àti àgbàdo tó ń lọ ẹ̀yìn tàtẹ́ fẹ́ràn ọmọ yín lọ lúlo òyìnbó. Ẹnìkan send ẹ̀ sí mi, òun náà tó máa ń pè é, wọ́n máa lọ tàkàrà, ẹ̀yin pásítọ̀, ìyàwó Tinubu náà bá wí o. Mo kàn rẹ́rìn, mo rẹ́rìn. Ó tó wọn á pè mí kékeré mi rí sí. Mo dẹ̀ sọ fún mo ní wẹ́ nǹkan pè lórí nìyẹn, bọ́ọ̀rọ̀ ṣe yé kálukú mọ́ ọ̀tọ̀ọ̀tọ̀. Mo wá ṣàlàyé fún tọ̀ pé ṣó mọ iye tí mo ti attempt tí mo ti make pé káwọn bá lè gé èèyàn, wọn fẹ́ àwọn fẹ́ ṣẹ́ kan ṣe. Ìyẹn gbà wọn lámọ̀ràn ni, ṣùgbọ́n ó lámọ̀ràn tí leader máa ń gbà, ó lè lámọ̀ràn tí leader kì í gbà. Ó dẹ̀ ní bí tí máa ń rí tẹ̀ máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, òun náà máa rọ̀rọ̀ sọ tó bá ní kó tọ̀ wọ́n yẹ́bẹ́yẹ́bẹ́. Èmi rọ̀rọ̀ sọ máa fẹ́ sọ, ṣùgbọ́n olórí ṣòro ṣe, olórí ṣòro ṣe. Àwọn èèyàn fẹ́ nǹkan kan ṣe, wọ́n ń wá owó ọ̀fẹ́ ni. Ìlú òyìnbó yìí à ń ṣiṣẹ́ kárakára ká tó rówó jẹun ni, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ Nàìjíríà bí kò máa háwó fún wọn ni. Ẹ mọ̀ ya àwọn tí mo ti dá business lẹ́tẹ̀ẹ́ kí wọ́n jẹ wọ́n run bá ní kí n máa kà wọ́n tó wọ́n regret lé nínú òyìnbó tẹ́ pé kọ́dà kẹfọ́ mọ́ ìyá ìsìnbẹ̀ àjẹrun ni. Àwọn èèyàn á comment mi la fẹ́ kà mí à dánu fún irọ́ ni o bẹ̀rẹ̀ kìíní yẹn. So olóòtú, àwọn yẹ àwọn ọmọ Fúlàní yẹn, ẹ bàbá àwọn ní ẹ bàbá ló mọ kinní kan, ọmọ ọmọ nǹkan, ọmọ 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 nǹkan kan. So ọmọdé ló ń ṣe wọn, kò tí ì yé wọn. Ẹni wọn pa bàbá ẹ, ṣé àwọn tí wọ́n jí àwọn ọmọ gbé ẹ kẹ́hìn kẹ́hìn kan máa sọ orúkọ fún wọn pé tó ràn wọ́n lọ́wọ́ ẹ, wọ́n ń lérí sí àwọn èèyàn mọ nǹkan tó ń ṣe ní olótù.
Ọ̀dà níbi ọ̀rọ̀ dé yìí, ẹ fún àmọ̀ràn síta fún olóyè Sunday Igboho, ẹ fi àmọ̀ràn síta lọ fún olóyè Sunday Igboho, then kí ẹ pe nọ́mbà yín, kẹ́ dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ ká tó máa ṣe lọ.
Ṣe rí àwọn tó fẹ́ gba Sunday Igboho, olóyè Sunday Igboho ni pé iṣẹ́ rere tó ń ṣe kó máa ṣe lọ. Bẹ́ẹ̀ tó bá ṣe é ṣe bẹ́ẹ̀ tí wọ́n ò ní fẹ́ ṣe torí mo mọ máa yẹn kán dá GoFundMe lẹ̀, àtàwọn lóyìnbó a máa ràn wọ́n lọ́wọ́. Èmi gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, Ọlọ́run rí inú mi, ojoojúmọ́ mò ń gbàdúrà fún wọn, mo fi Ọlọ́run support wọn. Tó bá dá GoFundMe yẹn lẹ́sìn, ó tún lè wọ́n àwọn ìmọ̀ àti torí owó lọ́ ṣe dálẹ̀ àwọn sọ tẹ́lẹ̀ níta sọ nìyẹn o. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rè, àwọn tó ń lọ yẹn náà ṣàlẹ̀ bí wọ́n dẹ̀ máa jẹ, wọ́n máa mu, wọ́n á sanwó ilé tó ń gbé, ìfún bọ́tán náà ń lò, wọ́n máa ra nǹkan sí. So mìíràn fẹ́ ṣe inú ẹ̀. So kọ́ máa wo tàwọn èèyàn, Ọlọ́run ló kó sí wọn lọ́kàn pé kán ràn ìlú wọn lọ́wọ́. Èyí tó bá lè ṣe mẹ́ẹ̀kan ṣe bẹ́ẹ̀. Tèmi kàn ní pé kọ́ má ṣe nǹkan kan lẹ́yìn ìjọba, torí wọ́n ń tì wọ́n ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jọ ń ṣe wọn náà ni wọ́n lè má dùn sí. Wọ́n dẹ̀ fẹ́ gbà á lámọ̀ràn agbo ìgbà pátápátá, ẹja pọ́wọ́ tí máa yín lẹ́yìn. Ọba àjọ OPC, ọba àjọ ọmọ Gani Adams, it doesn't matter. Bàdàjà bu ẹnì kankan mọ́, ẹ gbàgbé ẹ, ẹjá gbàgbé ọ̀tẹ̀. Tí ẹ bá fẹ́ bá ọ̀tá jẹ, yà á ẹ máa ń unite ni, ẹ máa ń unite ni. Ẹ máa kéèdì wọn mú wa, a máa ń unite ni. Tó lè Gani Adams bá lè lọ síbi kankan torí oyè tó ń jẹ nǹkan kan kan pé oyè Sunday Igboho kan fún un lámọ̀ràn, kò sí tó bá dé ńbẹ̀. Yóò máa àti ìbọjọjọ kan gbà lọ́wọ́ ẹ̀, àbúrò làjẹ́ fúnra wa, yá unite. Tó bá ní ìdí mi, mo lè ṣe báyìí fún ẹbẹ̀ tí túnmí náà rò yá gbàgbé ọ̀tẹ̀, torílẹ̀ Yorùbá ọjà alógún gidigidi. A máa di pé at the end of the day, a máa fọwọ́ ara ṣera wa. Wọ́n dẹ̀ gbọ́ ọmọ Nàìjíríà lámọ̀ràn, Ọlọ́run ò ní fún wa sílẹ̀. Ẹ̀jẹ̀ máa fi ṣe ní ojú ní alákànfin sọ́rí tí ìlú bá rí bó ṣe rí, ọgbọ́n la fi máa gbé bẹ́ẹ̀ o. Wọ́n ní orí tó ròyìn ogun ò kì í kú. Òun náà ṣe kí ni? Ó fọgbọ́n sí ni o, ó fọgbọ́n sí ni o. Ọlọ́run ò ní fún wa sílẹ̀, àwọn ò ní lọ́jọ́ lọ. Ẹ̀jẹ̀ á súnmọ́ Ọlọ́run gidi, ẹ̀jẹ̀ á súnmọ́ Ọlọ́run gidigidi. Tí ìlú bá rí báyìí, ẹ̀ máa ń súnmọ́ Ọlọ́run ni. Ẹni tí ò léèyàn, ó máa ń lọ lọ́hùn. Ẹ̀jẹ̀ á súnmọ́ Ọlọ́run, Ọlọ́run ní lẹ́yìn wa ní orúkọ Jésù, àmín. Nọ́mbà mi ò yí padà, +3469. Nọ́mbà mi ò yí padà, +34698, +3469825647 6, +34698256. Ẹ tún lè lọ sí Google, kẹ́ kọ Prophet Fẹ́mi Wahab síbẹ̀, ẹ máa rí many video tá a ṣe pẹ̀lú Bẹ́bẹ́yẹ́kẹ́ lóríṣiríṣi, ẹ máa rí ńbẹ̀. Tàbí kẹ́ lọ sí YouTube, kẹ́ kọ Believer Citadel TV, ẹ máa wo oríṣiríṣi program lédè òyìnbó Tó máa ràn wá lọ́wọ́ lóríṣiríṣi nǹkan tí a bá ń là kọjá gẹ́gẹ́ bí ènìyàn alẹ́ran ara. Ọlọ́run ò ní fi wá sílẹ̀ ní orúkọ Jésù lè.
Ó dìgbà kan ná, ẹ ṣeun.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi tí gbogbo yín bá wà o lórí ètò Bẹ́mbẹ́yẹ́kẹ́. Èmi Adébóyè ọmọ Adégbénró tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Bóyè Gbénró, tí ìnagijẹ mi ń jẹ́ Bàbá BG. Wípé orin tuntun wa kan ṣẹ̀ jáde báyìí, ìkan ń jẹ́ Àṣà, èkejì ń jẹ́ Afrobeat on Broadway. Kí ẹ bá wa lọ sí orí ayélukára gbogbo àwọn platforms tí wọ́n ń gbé orin jáde bíi Spotify àti Apple Music, kẹ́ ẹ download, kẹ́ ẹ share, kẹ́ ẹ ṣe àpínká fún àwọn ọ̀rẹ́, ará, ojúlùmọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Èmi ọmọ yín rèé o, Adébóyè Adégbènró, Bàbá BG. Àṣà ó fẹ́ gbọ́ ọmọdìyẹ fò lórin tí a gbé wá fún yín. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ẹ máa wò ó.
Ẹ máa bá wa wo Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀.
Ẹ lọ subscribe sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV ìyẹn lórí YouTube.
Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV.
Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.
Ẹ wo, ó ní òun lèmi náà máa ń wò ó.
Àbí kẹ́ lọ sí TikTok, ẹ̀yin kẹ́ lọ follow Bẹ́mbẹ́yẹ́kẹ́ Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀.
Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you.
Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ẹ máa wò ó.